Ẹ wo hadithu Hudhayfah ibn Yaman radiyallahu anhuma. Hudhayfah ní kunna fi jahiliyatin wa sharrin. Ẹwọ̀n nǹkan ó ti tán. Eléyìí tí mo rí already. Kunna fi jahiliyatin wa sharrin. Ó kọ̀mpí àgbàtánà bí ò tí ìdí àti gbàtánà bí dé. Ah, Ọlọ́run ṣe ọ́sọ́ rí fún wa ọ̀. Faja'ana Allahu bi hadha al-khayr. Ọlọ́run wa mú ọwá gẹ́gẹ́ bí orí. Kò sí kí rẹni bẹ́yẹn mọ́ lórí. Because ó rántí pé tamátàmá dìlítì ẹni nígbèsí ayé mi. Ah, fi jahiliyatin wa sharrin, inú wàhálà la wà tẹ́lẹ̀. Kọ́lọ̀n tó wá mú ànábì wá fún wa. Hal min ba'di hadha al-khayri min sharrin? Orí tá ti mọ̀ yí ṣàbúrú bọ̀ lẹ́yìn ẹ̀? Ànábì ní náà, aburú bọ̀. Ha, ó bànú jẹ́. Aburú tó wá. Ànábì ní náà. Yaqinan, Ànábì jẹ́ kó mọ̀ pé aburú padà gbẹ̀yìn orí. Ah, ó ní hal min ba'di hadha al-sharri min khayr? Sórí wà padà wá? Ànábì ní bẹ́ẹ̀. Àmórí tó bá jáde padà nínú aburú yìí, òun làbà wọn. Wa fihi dakhal, yóò ní àbàwọ́n, yóò ní stain. Ah, kò lè dàbí ìgbà tí mo wà láàrin yìí mọ́, tó ní kálukú trust ara wọn. Àwọn kan ní ìsìn, Ànábì train àwọn sàábé débi pé ọ̀rọ̀ ayé ò jọ wọn lójúmọ́. Wọ́n lè bọ̀ra ẹgbọ́n tọ́lọ́run fi ròyìn àwọn àsọ́rọ̀ ni. Ọlọ́run ní wa yu'thiruna ala anfusihim walau kana bihim khasasa. Nígbà tí bí kú pa wọn gan, sọ pé gbé fẹ́ lómi. Wa qad jaa fi sahih pé lógún èèyàn wà lógún báyìí, wọ́n sì gbé omi wá bá pé ọmọ mi wá ń gbọ́ ẹkún ẹlòmíì lójú ogun, sì sọ pé ẹ lọ gbé fún lágbájá. Wal hadithu sahih. Ẹ lọ gbé fún lágbájá. Sí ìṣẹ́kún lágbájá mú ń gbọ́ yẹn? Ah, ó jọ pé ìnira rẹ̀ ju tèmi lọ. Lójú ogun lójú kú, gbogbo wọn náà padà kú. Tó ṣò pé ibi tí wọ́n ní ìdí omi yẹn lásìkò yẹn, wọ́n sì choose kan kú. Pé kí lágbájá, kí ní yìí sí rẹ̀, Ọlọ́run fẹ́ràn rẹ̀. Ọlọ́run ní wa yu'thiruna ala anfusihim walau kana bihim khasasa. Ibi tó lágbára ń pa wọ́n, ṣùgbọ́n wọ́n bá débi pé Ànábì train wọn débi pé wọ́n lálejò, ebi ń pa àlejò, ebi ń pa wọn náà, wọ́n sì pa ná torí kálejò lè jẹun, àwọn sì mọ̀ jù fúrúfú. Àwọn náà mọ bí irú level ibi táwà gbọ́ lọ́wọ́ bá gbọ́ dé o, ní pé a ọkọ̀ wọ oúnjẹ sí kìíní náà pé ẹ̀sì wá dé ẹ̀sì, ah, subhanallah, ìbá sì jánà lẹ́dí, kò sí nǹkan kan lẹ̀. Àwọn náà mọ ibi táwà gbọ́ lọ́wọ́ bá dé. Àwa wa yu'thiruna ala anfusihim, second stage ni o. Stage mi wà tó dájú lọ,